Ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni eré ìfẹ́ kìí ṣe àìwà bí Ọlọ́run. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Sólómọ́nì orí 1 ẹsẹ̀ 2. Jẹ́ kí ó fi ìfẹnukonu ẹnu rẹ̀ kò mí lé ẹnu, nítorí ìfẹ́ rẹ̀ sàn ju ọtí wáìnì lọ. Orin Sólómọ́nì orí 1 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Sólómọ́nì orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 4. Èmi ni ìtànná ewéko Ṣárónì àti ìtànná lílì àwọn àfonífojì. Bí ìtànná lílì láàrin ẹ̀gún, bẹ́ẹ̀ ni olùfẹ́ mi rí láàrin àwọn ọmọbìnrin. Bí igi eléso láàrin àwọn igi ìgbẹ́, bẹ́ẹ̀ ni olùfẹ́ mi rí láàrin àwọn ọmọkùnrin. Èmi fi ayọ̀ ńlá jókòó lábẹ́ òjìji rẹ̀, èso rẹ̀ sì dùn mọ́ mi lẹ́nu. Ẹsẹ̀ 4, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó mú mi wá sí ilé ọtí wáìnì, ìfẹ́ sì ni ọ̀págun rẹ̀ lórí mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ẹnu Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Wípé o jẹ́ Kìrìsìtẹ́nì kò fi ọ̀nà kan mú eré ìfẹ́ kúrò nínú ìgbéyàwó rẹ. Ìgbéyàwó nìkan ni ìfilélẹ̀ níbi tí a fi àyè gba eré ìfẹ́ àti ìbáṣepọ̀ láàrin ọkùnrin àti obìnrin. Àwọn olùṣọ́ àgùntàn kan kì í jáde pẹ̀lú aya wọn nítorí wọ́n rí irú eré ìfẹ́ náà gẹ́gẹ́ bí ohun tí yóò mú àfojúsùn wọn kúrò lórí àwọn ohun ti ẹ̀mí. Àwọn kan nínú wọn kì í bá àwọn aya wọn ṣeré mọ́. Olùfẹ́, ìfàmìòróróyàn kò dín eré ìfẹ́ kù nínú ìgbéyàwó. Ísákì jẹ́ ẹni ìfàmìòróróyàn Ọlọ́run àti oníṣòwò tó yege. Síbẹ̀ nínú ìwé Genesis orí 26 ẹsẹ̀ 8, Bíbélì wí pé ó ṣeré ìfẹ́ pẹ̀lú ìyàwó rẹ̀. A kọ wípé ó sì ṣe nígbà tí ó jókòó níbẹ̀ pẹ́ títí ní Abimeleki ọba àwọn ará Filistini wo òde lé ojú fèrèsé, ó sì rí sì kíyèsí Ísákì ń bá Rèbékà aya rẹ̀ wẹ̀. Má ṣe jẹ́ alára líle nínú ìgbéyàwó rẹ. Má ṣe fàájì níbòmíràn láìsí ìyàwó rẹ. Jẹ́ kí àwọn àsìkò tí ìwọ àti ìyàwó rẹ ń lò papọ̀ ní fàájì nínú gan débi pé ẹ̀yin méjèèjì yóò máa fojú sọ́nà láti tún rí ara yín. Tí o bá ti ṣe ìgbéyàwó, rántí bí ẹ ṣe máa ń sọ̀rọ̀ fún wákàtí pípẹ́ kí o tó ṣe ìgbéyàwó tí o sì bímọ. Jí ìbáṣepọ̀ náà dìde padà. Ẹni tí ó máa ń dá ọ lọ́rùn náà sì ni aya rẹ. Àwọn ohun tí o fẹ́ràn nínú rẹ̀ náà sì wà níbẹ̀. Má jẹ́ kí gbogbo ohun àníyàn ayé yìí mú ojú rẹ kúrò lára ohun iyì nínú ọkọ tàbí aya rẹ. Ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, kọ ewì fún ọkọ tàbí aya rẹ kí o sì kà á fún un ní agbègbè eré ìfẹ́. Máa fi àwọn ohun mèremère yà á lẹ́nu lóòrèkóòrè. Kọ ìwé pélébé kí o sì fi sínú báàgì rẹ̀ kí ó lè rí nígbà tí ó bá ṣí báàgì rẹ̀ ní ọ́fíìsì, yóò sì rẹ́rìn-ín. Wá orúkọ tí ẹ ó máa pe ara yín tí ẹ bá dá wà. Títí di òní, orúkọ kan wà tí ìyàwó mi máa ń pè mí nígbàkúgbà tí a bá dá wà. Èmi náà sì ní orúkọ tí mo máa ń pè é. Gbogbo ìgbà tí mo bá sì pè é ní orúkọ náà, Kò lè ṣe kí ó má rẹ́rìn-ín sí mi pẹ̀lú ìfẹ́. Nígbà tí a bá dá wà, olólùfẹ́ ni wá, kì í ṣe Daddy G.O àti Mummy G.O. Ìgbéyàwó rẹ lè dàbí ọ̀run nínú ayé tí ìwọ àti ọkọ tàbí aya rẹ bá pinnu láti jẹ́ irú olólùfẹ́ tí ẹ jẹ́ nígbà tí ẹ kọ́ ṣe ìgbéyàwó. Má jẹ́ kí eré ìfẹ́ náà kú. Kókó inú ẹ̀kọ́ yìí. Ọ̀kan lára àwọn ọ̀nà láti rí i dájú pé ìgbéyàwó rẹ dàbí ọ̀run ní ilé ayé ni kí o má jẹ́ kí eré ìfẹ́ kú. Mo gbàdúrà wípé eré ìfẹ́ kò ní kú nínú ìgbéyàwó rẹ àti tèmi ní orúkọ Jésù. Àmín. Orin Mo láyọ̀ wípé Bàbá wa ní ọ̀run. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jónà orí 1 títí dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.